Èwo nínú yín ló rántí movie yìí? There is this particular Yorùbá movie tí mo wò back then, bóyá early 2000s ṣá. Mo lè má rántí ẹni tó produce film yẹn mọ́, ṣùgbọ́n mo sì rántí ẹ̀ dáadáa. Mo dẹ̀ sì rántí title ẹ̀, Tèmi ní Nkem. Tèmi ní Nkem. If my memory serves me right, ó dàbí ẹni pé Báyọ̀wá Films ló gbé jáde. Tèmi ní Nkem. Ẹ trust Bàbá Ìtùnú náà. Wọ́n fún movie yẹn ní baba ńlá publicity ní time tó jáde, and it was such a very interesting movie. Ó wà interesting gan, storyline yẹn fine, but ó ti pẹ́ tèmi ti wò ó. Ever since then ni mo ti máa ń fẹ́ try láti search fún lórí YouTube, bóyá Ọlọ́run á tiẹ̀ ṣe kí n bá a pàdé, but since I've been searching, I do not have the opportunity to see the movie again. Tèmi ní Nkem, fíìmù yẹn, Bukky Wright ni ó take major role nínú ẹ̀. I think Bukky Wright fell in love with an Igbo guy. The name of that guy was Nkem. So orúkọ Bukky Wright fúnra ẹ̀ nínú fíìmù yẹn is Tèmi. And if you check, Nkem ní Igbo language, ó mean tèmi, as in tèmi ni, èmi ni mo ní tèmi. So orúkọ àwọn méjèèjì wá mean the same thing, tèmi. Ìtumọ̀ tèmi náà ni Nkem, ìtumọ̀ Nkem ní tèmi. So the title of that film is Tèmi ní Nkem. Wọ́n love ara wọn gan-an, but something happened and that guy Nkem died. So bó ṣe wá kú yẹn, ó máa ń yọ sí Bukky Wright tó jẹ́ fiancé ẹ̀. So wọ́n jọ máa ń sọ̀rọ̀, ó máa ń bá Bukky Wright sọ̀rọ̀, Bukky Wright á máa dá lóhùn. Àwọn èèyàn wá ń rò pé bóyá ó ti ya wèrè ni, because òun nìkan ṣo ló ń rí òkú guy yẹn tó ń bá a sọ̀rọ̀. Gbogbo àwọn tó kù, wọn ò kí ń rí. Fíìmù yẹn really wà interesting gan ni o. Ẹ trust Bàbá Ìtùnú now. Of course, you can take anything away from him, but one thing that you cannot take away from Bayowa, òun ni wípé ó mọ iṣẹ́ yẹn, ó mọ̀ ọ́ dójú àmì, ó mọ̀ ọ́ dójú góńgó. He knows how to give it to us, he knows how to do the promotion, he knows how to spend on the film, and he knows how to market it, tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn máa wò ṣáà ni. But nínú gbogbo àwọn films tó jáde from the stable of Bayowa Films, this Tèmi ní Nkem is a very interesting film. Àmọ́ àwọn tí wọ́n tiẹ̀ sì lè ní old VCD ẹ̀ tàbí DVD ẹ̀, bóyá wọ́n lè bá wa upload ẹ̀ sórí YouTube. I've been searching seriously for the film, but mi ò rí látọjọ́ ẹ̀. Tèmi ní Nkem. Did you also watch the film? If you did, let me know under the comment section. Thank you. See you in my next video.